Ìjì tó ń jà, ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀ jù. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀ jù. Àdánwò mẹ́, àdántán ní ká má má rí. Àdántán ló borí àdánwò. Má jẹ́ o. Ìjì ńlá ọlọ́pàá darí rè wá o. Ọmọ ẹlẹ́ran gbọ́dọ̀ máa jẹ́gun o. Ọmọ aláṣọ gbọ́ wà kísà. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀ jù.
Àdánwò yìí àdántán la ò
Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀ jù.
Àdánwò yìí pọ̀, àdántán la ò fẹ́ o.
Olóró mi jẹjẹ wúrẹ́, olóró mi jẹjẹ wúrẹ́, olójó mi jẹjẹ wúrẹ́, ó jẹjẹ wúrẹ́. Ìfẹ́ òtítọ́ o, ìfẹ́ mi, ìfẹ́ ńlá o, nífẹ̀ẹ́ mi o. Èmi ò kúkú fẹ̀fẹ́ lẹ́tàn, ṣẹ́ẹ̀dẹ̀gbọ́. Ẹ̀kan fúnra ní. Ìjì lè máa jà o. Ìjì ńlá ọlọ́pàá darí rè wá o.
Ẹ̀rọ wọ́n lẹ ní pé kí n yọjú sí yín mà.
Kí ló dé tí wò wá síbi iṣẹ́ lánàá?
Mo wá síbi iṣẹ́ mà, mo wà níbi iṣẹ́ ìlànà mà.
Mr. Olajide, you were here yesterday?
Yes ma. Yes, I was at the hotel. Mo wà níbí lánàá mà.
Kí ló wá dé tí mi rí ẹ?
Ẹ busy lọ́fíìsì yín mà. I was attending to one or two things ní department àwọn laundry, right? So ẹ dẹ̀ dé, ìgbà tẹ́ dé, ẹ busy ní ọ́fíìsì mi, dẹ̀ fẹ́ disturb yín gbà yẹn. Bóyá gbà yẹn ni mo fi kúrò nínú hòtẹ́ẹ̀lì ẹ fi ń béèrè mi tẹ́ fi rí mi yẹn mà.
What time?
Around 3 p.m. ma.
Ìwọ kúrò ní ibi iṣẹ́ ní around 3 p.m. O kúrò ní ibi iṣẹ́ ní around 3 p.m. You abandoned your work, you abandoned the customers, you abandoned this building. Láti 3 p.m. Tó bá yá wọ́n ní ní ọ̀dá dé o, wọ́n ní mo gbé wàhálà dé o. Look here, tí gbogbo yẹn bá wà bó ṣe wà yìí, báwo ni company ṣe fẹ́ stand? Tó bá jẹ́ pé bó ṣe ń run hotel àbí business, ṣé kò ní crumble? Let this be the last time. Okay?
No problem.
Get out.
Okay.
Can you imagine? Nonsense.
Madam, ẹ káàsán wa, ṣé wàá kí wọn?
Ah, ẹ káàsán, ẹ káàsán, mo wá kẹ́kújọ́ mẹ́ta.
Ẹ jọ̀ọ́ máa ẹ fún mi ní red wine.
Ah, ah ní.
Oh, pep tí máa ń lò yẹn kọ́ ẹ fún mi.
Ah, ẹ wo, wọ́n ṣẹ̀rẹ̀ ẹyọ kan tó kù.
Oh my God, mo lè ti rò pé màá rí lọ́dọ̀ yín ni o.
A máa lọ sọ́jà next week.
Ok, ẹ fún mi ní shaving sticks.
Ah, ah, ní.
Ẹ fún mi méjì.
Ó ti tán. Ẹ.
Mi máa tètè fúra. Madam, kí ló ṣe gbogbo ṣọ́ọ̀bù yín tó rù báyìí?
Ah, mo ti tà wọ́n ni, so mo máa tó lọ sọ́jà.
Ẹ ti tà wọ́n. Ẹ mọ̀ tí mo wá ní 4 days ago náà nìyẹn tí mo béèrè àwọn ọjà tẹ́lẹ̀ ní gbogbo ẹ̀.
Nítorí pé mo ń try àti ṣa owó yẹn jọ ni, so tá a bá fi máa ta gbogbo àwọn tó kù, wà á lè lọ lẹ́ẹ̀kan náà.
Oh madam, ẹ̀yin lẹ̀ ń dúró de kẹta àwọn kan kẹ tó rà kan. Lẹ́yìn tó jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọjọ́ 2 sí 3 lè máa fi ń pààrọ̀ ọjà.
Láti save ara mi ní stress yẹn ni.
Madam, ṣé kò ń ṣe pé ẹ̀ ń dá àjọ àdáko àbí ẹ kó sọ́wọ́ àwọn ọmọ tibí?
At all. Ah, Ọlọ́run ò jẹ́ o.
Because kò tí ẹ̀ yé mi lẹ́yìn ọjọ́ 3 yìí ni.
Máa tó lọ sọ́jà, máa tó lọ sọ́jà.
Ah, madam, ẹ ní láti ṣàkíyèsí o. Ẹ ní láti fura sí ẹ̀yin gan-an ni o. Ẹ gbọ́, ah, because kò ń ṣojú lásán báyìí o.
Okay. Aṣièrè, kí ni mo sọ fún pé ó ṣe mí? Kí ni mo sọ pé ó ṣe mí kí n fúnra síra mi? Ṣọ́kùnrin máa ń ṣèké. Oníranù. Ah ah. Ó ò fọwọ́ kan oúnjẹ yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣé o like ẹ̀ ni?
Adùn,
Ẹ́.
ṣé oúnjẹ ló kù mí kú báyìí?
Èyí Ọlọ́run.
Tí mi ò bá tiẹ̀ rí oúnjẹ lórí table, ṣé yẹ kí n complain?
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà wo life wa, bó bá ṣe ń live. Ìgbà tí everything tó ń wojú bó ṣe rí, wo level tá ti dé ń sìn, wọ́n á ní kí n máa jẹun. Inú ilé ta wà yìí sìn, the only source of livelihood tó mú oúnjẹ wá nílé yìí, ṣọ́ọ̀bù ẹ̀ ni. And this shop you are talking about, ṣé mo ti fẹ́ jẹun tán báyìí?
Ah, ah, mo ní kò yé sọ̀rọ̀ báyìí. Yé sọ̀rọ̀ báyìí nítorí Ọlọ́run, mi ò complain. Nǹkan tó bá ní tèmi ni. Èyí tèmi náà bá ní tiẹ̀ ni. Jọ ṣọ́ọ̀bù tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí. Gbogbo nǹkan tó wà ní ṣọ́ọ̀bù yẹn, ta ló rà síbẹ̀? Ṣé bí ìwọ náà ni? Wo, Ọlọ́run ti gbé gbà tiẹ̀ dé nìyẹn. Jẹ́ ká gbà fọlọ́run. Ìwọ kọ́ ló dára ẹ̀, má máa blame ara ẹ̀ nítorí Ọlọ́run. Ah, ṣé kò mú kọ́ lèèyàn fi ń gbé títà ni? Mò ń sọ lọ́sàn-án, mò ń sọ lóru. Ìwọ àti ìrònú yìí ni, ìrònú ò sọ gbèsè. Mi ò dé complain fún ẹ pé o fẹ́ jẹ ṣọ́ọ̀bù run. Mi ò dé jọ́ nítorí Ọlọ́run. Àti wá sọ̀rọ̀ ìdorin everyday là ń kọ́ ọ́nù ilé. Ẹ́ wàá kàn máa ronú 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 ni. Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣorí Adùn, at this stage, mi ò tẹ̀ wá fẹ́ ronú mọ́.
Ẹ́.
But nǹkan tí mo fẹ́ ṣe ń sìn ni pé gbogbo degree mi, certificate mi, mo fẹ́ fi sábẹ́ bed for now. Jẹ́ kó wà ńbẹ̀, jẹ́ kí n jáde, kí n wà lórí street, any menial job máa ṣe. Bó ṣe site worker, bó ṣe conductor, anything, anything at this junction, anything mo fẹ́ ṣe.
Ah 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 ah, kí ló kí ló dé tó tó yẹn?
Màá ṣáà máa mú wálé. Ṣé ó dìgbà tí bá jẹ ṣọ́ọ̀bù ẹrun tó jẹ́ pé àwa rí any means àti jẹun mọ́?
Ilẹ̀ ò lè jẹun. With all your qualification, ó wá lọ ṣe mí ní àjọ nítorí kí ni? Ah, sórí ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀.
Baby, leave qualification kó tó get better yẹn, jẹ́ ẹ máa ṣe ọkàn.
Things will get better. Eh.
Ṣùgbọ́n jẹ́ kí n máa ṣe anything. I'm tired.
Ah, Ọlọ́run.
Ah.
Ah, Ọlọ́run. Ọlọ́run. Ah.
Ọ̀rẹ́ ó ní àwọn náà fìdí ẹ̀ gbá yìí. Ah,
Gbogbo bọ́dì ẹ̀ dẹ̀ wà okay.
kò sí tó ṣe, kò sí tó ṣe.
Àbó ní engine problem.
Engine problem kẹ̀. Kò sí tó ṣe, ara ẹ̀ wà òkè, gbogbo nǹkan tó wà ní ara ẹ̀ báyìí ó wà òkè. Àwọn wèrè odìdìrín tá a gbé fún tán ní nǹkan ṣe, àwọn ni wọ́n bá yí ẹ̀jẹ̀ wájú báyìí. Inú kan bí mi, mo gbà lọ́wọ́ dìdìrín tí ó wà gbẹ̀yìn, ó ní mo fi páàkì ẹ̀ síbí.
Ó bó ṣe gbá yẹn, fẹ́mi kọ́kọ́rọ́ yẹn.
Mo fẹ́ yẹ kí ẹ wò.
Mo ò yẹ kí ẹ wò, fún mi kọ́kọ́rọ́ yẹn jẹ́ máa fi mọ́tò yìí ṣiṣẹ́. Jọ̀ọ́. Ṣé o ti bá bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ yìí sìn, màá máa rí tọ́rọ́ kọ́bọ̀. Ó yẹ, màá dẹ̀ máa deliver fún ẹ. Mo lè ń take it for granted. Kò ń ṣe pé tó pé àjọ rẹ̀ o, owó ẹ̀ máa pé from time to time. Just yọ̀ǹda mọ́tò yìí fún mi jẹ́ fi ṣiṣẹ́ jọ.
Olúṣọlá,
Ẹ́
òun rí bí ipò ti lógun náà, òun rí bí pé ṣòro ti wà ní ayé àbí? Kí ló ṣe tó ń sọ̀rọ̀ bí ẹni tó ti wà frustrated? No, ìṣòro wo ló rò pé ó ti ní lórí wípé iṣẹ́ kan bọ̀, ó dẹ̀ ń ṣe bí ẹni tó wà frustrated pé ayé ẹ ti fẹ́ pin? Ìwọ díndín graduate, iṣẹ́ tó bọ́ lọ́wọ́ ẹ̀, mo mọ position tó wà ń bẹ̀ náà. In no time wà á ríṣẹ́ mi náà, graduate ni ẹ̀ náà, mo mọ level tó wà nígbà tẹ́bi àtẹ́jọ wà ní university náà, mo mọ orú èèyàn tó jẹ́, mo dẹ̀ mọ position tó wà nígbà tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́.
ọ̀rẹ́ mi fi level lẹ̀.
So ní sùúrù, wọ́n wá kúrò ń bẹ́ẹ̀ sìn, àwọn tó mọ̀ mí mọ̀ ẹ́ tó jọ mọ́ra wa mọ́ra wa sì wọ́n wá rí ẹ tó ń wa cab káàkiri, wọ́n á ní mọ́tò ọ̀rẹ́ ẹ̀ yẹn ló ń wà yẹn. Èmi gbé cab, mo gbé mọ́tò fún ẹ, òun deliver fún mi náà, kò lè work. Má worry.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi fìyẹn lẹ̀. Ṣé ìsọkọ fún ẹ fi lẹ́sẹ̀ ẹ̀.
Ṣọlá, má wọ.
Máa ṣe. I insist, máa ṣe. Má gbàgbé pé family man ni mí o. Ìyàwó àtọmọ wà ní ọwọ́ àbàdàn bẹ́ẹ̀. Ok, kí ló rí bí àwọn ṣe ń bí? Iṣẹ́ náà mo wá wà náà. Ìgbà tí mo fi iṣẹ́ yẹn lẹ̀, mo ò ríṣẹ́ mi láti ìgbà yẹn tí mo ti wà lọ́dọ̀ ẹ̀. Won't I do something for myself? Ẹ jẹ́ n wà lọ́dọ̀ ẹ̀ ń bí lẹ́kọ̀ọ́. Monday to Friday tí bá ń wa káàbù yìí tí mò ń rówó. Tó bá dẹ̀ di weekend, Ìbàdàn yá, ọ̀dọ̀ àwọn family mi. I can't just sit idle now. Wo ìgbà tí mo ti wà ń bí. Let me use this car. Jọ̀ọ́.
Omi ni.
Mo mean ẹ̀ ah.
Cab mama ni.
Ah. Oh.
Ok, kò sí wàhálà tó bá sọ pé tó bá insist pé o fẹ́ máa wà náà ni.
Mo insist.
Àbí kí lèmi fẹ́ ṣe?
Mo insist. Jọ ibo ní kí ẹ hàn.
Mo dẹ̀ get point tó ṣe sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà.
No problem. Ní sùúrù, jẹ́ mú kí ẹ wá.
Okay. Okay.
Tí ẹ mọ̀.
Gbogbo kíní ni wàá ṣe. Ìjọba àwọn kíní.
Ìjì tó ń jà, ìjì. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀jù. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí ó pọ̀jù. Àdánwò mẹ́, àdántán ní ká má má rí. Àdántán ló borí àdánwò. Ìgbà oníkálukú ń bẹ lẹ́yìn rẹ̀. Ayé lọ àwọn tán o ẹ̀. Ìjì lè máa jà o. Ìjì ńlá ọlọ́pàá darí rẹ̀ wá o. O ọmọ ẹlẹ́ran gbọ́dọ̀ máa jẹ́gun o. Ọmọ aláṣọ gbọ́ wà kísà. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí àdánwò la ò fẹ́ o. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí àdántán la ò fẹ́ o. Olóró mi jẹjẹ wúrẹ́, olóró mi jẹjẹ wúrẹ́, olójó mi jẹjẹ wúrẹ́, ó jẹjẹ wúrẹ́.
Ah, ṣe ń park. Adùn.
Kenny, hey, ojú ẹ rèé.
Ah, ah. Hey.
Ẹni tó kú àtẹni tó sọnù, ọjọ́ kan ló máa pàdé àwọn yìí.
Ah. Wow. Adùn.
Ìgbà wo ló dé láti Amẹ́ríkà?
Wọ́n ti ṣe bí 2 months now. I've been here for a while. Wọ́n ti dé láì lẹ́bi.
Kí ló wá ṣe ládùúgbò wa?
Okay, so ọ̀rẹ́ mi kan tó ṣì wà ń bẹ̀. So wọ́n rán mi sí mọ̀mísí ẹ̀. Mọ̀mísí ẹ̀ wà ní street, wọ́n ń gbé street yìí. So mo lọ já èrò tó fi rán mi ni.
So ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ kí n rí ẹ báyìí. Good to see you again.
Same here, my dear. Ah, ah. So báwo ni nǹkan?
I'm fine, I'm fine.
Ah, so good to see you. So good to see you.
Ah, same here, same here.
So ọkọ ńkọ́?
Ah, ọkọ wà.
Eh, ọmọ ńkọ́?
Ọmọ náà wà náà.
Gbogbo wọn ló wà.
Ah, kí ló expect?
Ah, ó tiẹ̀ ti dá báyìí.
Ìwọ ńkọ́?
Ah, well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, thank God for life.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So báwo ni, what are you doing? Kí ló ń ṣe nísìnyí?
Ah, mo ṣàkàn ní ṣọ́ọ̀bù kan níbi kan ṣá.
Oh, nice, nice. Kí ló wá ń tà ńbẹ̀?
Ah, à ń ta àwọn accessories, mo ń ta drink, a dẹ̀ ń ta cosmetics.
Okay.
Ẹ fẹ́ wá patronize wa.
Not bad. Not bad, not bad. Okay, so ṣé ibẹ̀ ló ń lọ báyìí, of course.
Ibẹ̀ ni mo lọ.
Can I drop you?
Ah, of course, ó ti pẹ́ náà. Let's go.
Ọ̀yá wọlé. Adùn.
Huh?
Hey, wọ́n wá ga o. Rọra ń bẹ̀ yẹn.
Thank you.
Hey, hello.
Hello there.
Ìyàwó mi, báwo ni?
A dúpẹ́ fọlọ́run.
Ọmọ mi ńkọ́?
Ó wà ń bíbọ̀, ó ti sùn.
Ah, really? So fast. Ìyá, mo lè fẹ́ ní kó gbé fóònù fún ni o. My pretty little thing.
Ah ah.
Anyways, bá ń kiss ẹ, kò lè sọ fún mi pé mo love ẹ gan.
Èmi wá ń kọ́.
Ojo.
Ẹ èmi ò jowú. Ó ti gbàgbé pé obìnrin tí ò bá jowú ọbẹ̀ ò kì í dùn.
You know I love you too now. I love you very much.
I love you more.
Ó wà lára ẹ̀.
Ọkọ mi, báwo ni first day ẹ? Ṣé kò wá stressful?
Oh, man. It was fun. It was fun. I had fun. Ó mọ̀ kí n máa gbèrò nǹkan tí mi ò ṣe rí. The experience was okay, very, very fine. In fact, no troubles. At least mo ń ṣe nǹkan kan ṣá, àbí? Ah, mo dúpẹ́ fọ́lọ́run jàre.
Are you sure?
It's nice, nice.
Please take care of yourself, okay?
Ìyàwó mi, ó ìwọ ni kò ṣáà ní sùúrù fún mi. Ó yẹ, ó mọ̀ pé kò rí báyìí tẹ́lẹ̀. Gbogbo nǹkan máa padà sípò pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ọlọ́run kúkú máa crown effort ẹ̀.
Àmín. I love you, baby.
Alright then. Have a great day.
Okay, màá pè ẹ́ lọ́la ńgbà yẹn. Go take care rẹ̀ ṣùgbọ́n. Hey, my baby.
Sọ pé mọ́tò ìjọ mọ́tò Kenny. How are you?
Hello. What's up, guy? Báwo?
I'm good. I'm fine.
Ṣé wàá pa?
Mo wà okay, níbo lo ti ń bọ̀?
Ah, ó funny. So, mo kúrò nílé mi, mo kúrò l'Express, mo yà wọnú bíbá.
Yeah.
Mo wá déwájú shop ẹ̀, wá ń bi mí pé bo ló dà.
Because o sọ fún mi fún bọ̀.
Well, mo ní kí n surprise ẹ ni.
Èmi tán.
Eh,
Ẹ jókòó. Have your seat.
thank you. Ó ṣé. So, what's up now? Báwo ni?
I'm good.
How's it going?
Ọ̀rẹ́ ọ̀fọ̀ àbáwò ni mọ́tò mi mà ní fault kan báyìí máa ní o. Ah, ó ní Nuru mechanic bá sọ pé kò lè ready lé ní kó máa tó ọ̀la. So mo ń wò pé kó wá gbé mi lọ́fíìsì mi ni. Ẹ wá gbé mi, wá gbé mi jọ. Okay then. Ó ṣe.
Adùn, Adùn. No now, eh? Okay, kò dìgbà tí mi bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé ṣé everything wà okay kí tó fi ojú ara mi kí tó fi rí pé kò wà okay. No, honestly, honestly, ìwọ náà wò now. Okay, wo bí tó gbé wá ń sìn. Eh? Eré àtúnṣe àkọ́kọ́ wà yẹn wọn. Number two, ṣọ́ọ̀bù tó lọ gbà fún ẹ, kí ló wà nù ẹ? Ṣé ọjà lọ kó sínú ẹ̀ yìí or what?
Mm-mm.
No, I'm just telling you the truth. Ṣé Fúlàní bá ti lóyún, gbogbo ayé ló mọ̀ pé fùfú ló máa bí nà? I don't like what I'm saying. Yeah? Ìwọ tó jẹ́ pé hottest babe, hottest chick ní on campus, everybody máa ń jádùn ẹ̀ ni. Don't be tó wà, look at what you've become. I don't like it.
I'm happy with you.
Farabalẹ̀, Adùn, jẹ́ ń ṣe tán. Let me talk. Ah, ah. Ìwọ kọ́ ló máa sọ fún mi tó bá wà happy or not. Okay, fine. Mo admit pé I wasn't the best of boyfriends.
Thank God that you know.
Yeah, nígbà tó tán fẹ́ra, mo mọ̀ yẹn. But I'm back and I'm back for good. I'm back for better. Mo ṣetán wo máa tọ́jú ẹ tó ṣe pé Adùn. Ah, mo máa focus lórí ẹ completely ní níṣẹ́ méjì báyìí. Ìwọ iṣẹ́ ẹnìkan ló wà ló jẹ mí lógún báyìí.
Kenny, did you realize I'm a married woman?
Yeah? Gbàgbé marry, kí ló mean pé you are a married woman?
No, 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 no. Tó bá jẹ́ wọ, ìwọ tí mo mọ̀ yìí ló fẹ́ mi sílé.
Yeah? Okay.
Tó bá gbọ́ pé mo fẹ́ máa ní extramarital affair, how would you feel?
Okay, don't ask me that, babe. Ayé ń ṣerú ẹ̀.
Yeah.
Yeah, kò sí nǹkan tí òkè gbé wá báyìí tílé ò gbà. Mi ò tí ì rí nǹkan náà.
Oh, màmí in business.
Forget about it, I'm telling you. Ṣé okay, so ọ̀rẹ́ wọn á mu drink mi báyìí ni àbí kí ló fi pé mo wá ṣe? I came to talk to you.
Kenny, wá máa lọ.
Yeah? Seriously, come on, don't do that. Adùn.
Wá máa lọ.
Seriously.
I don't want to insult you. Wá máa lọ.
Adùn.
Wá máa lọ.
Ẹ káàsán.
Oh, ẹ káàsán, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ta lẹ bẹ̀rẹ̀, sir?
Mr. Olajide.
Mr. Olajide?
Yes.
Oh, wọ́n wà nínú meeting pẹ̀lú ọ̀gá. So he's busy right now. Ṣé ẹ lè dúró dè wọ́n?
Okay.
Sure.
Ah, ọ̀rẹ́.
Ìwọ náà mo ṣe ń béèrè sí.
Ah, a máa ṣe meeting láti ẹ̀kọ́ ni a ṣe.
Nǹkan tó sọ bẹ́ẹ̀, ló sọ bẹ́ẹ̀.
Ó sọ fún ẹ.
Nǹkan tó sọ sí náà nìyẹn.
A ṣe ṣetán sí ni. Bímbọ́lá, Alpha.
Hello.
Good afternoon, ma.
Customer, àbí?
No, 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 ọ̀rẹ́ mi gangan ni mà.
Oh, okay.
Yes.
All right.
Ta ni ẹ? Ah, ọ̀gá wa ni ẹ. Ẹ tó níbí ni ẹ.
Wow.
Ah, wow gan ni o. Ó ní ẹ, ìwọ, owó wo lo ní tó bá fi gbòtẹ́ mi wọ́n bí ẹ dáa.
Ó wà lára. Ó wà lára. Yeah, let's go now.
Àti ilé lọ, àti ilé lọ, má ti jẹ́ ká, ah, no, no, jẹ́ kó lọ tán kí n tó lọ, jẹ́ kó lọ kí n tó lọ.
Kí ló ṣẹlẹ̀?
Yes.
All right, take care, bye.
Olóró mi jẹjẹ wúrẹ́, olóró mi jẹjẹ wúrẹ́, olójó mi jẹjẹ wúrẹ́, ó jẹjẹ wúrẹ́. Ìfẹ́ òtítọ́ o, ìfẹ́ mi. Ìfẹ́ ńlá o, nífẹ̀ẹ́ mi o. Ìfẹ́ ńlá o. Èmi ò kúkú fẹ̀fẹ́ lẹ́tàn, ṣẹ̀dẹ̀ gbọ́. Àfojúfẹ́ ni ọ̀rẹ́ náà mẹ́ ẹ̀wọ̀n.
Olúṣọlá Ọláìwọlá ni orúkọ ẹ̀ jẹ́ mọ́.
He's my childhood friend. A jọ lọ sí university kan náà ni. Èkó ló ń gbé. Ó ní problem pẹ̀lú iṣẹ́ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀dọ̀ mi ló stay sí for now. And lastly, he's happily married. Yes.
Whatever. Mo fẹ́ kó invite kó wá rí mi lọ́la.
Mi ò gbọ́ last part ẹ̀ wá.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni?
Ó náà ni mi ì gbọ́ mà at all.
Invite ẹ̀ kó wá rí mi lọ́la.
As your lordship pleases. Okay. Kí ló bá ẹ sọ? Ṣé nǹkan tó sọ nìyẹn? Ó kàn ń gbin ni, àní kí ló bá ẹ sọ?
Ṣorí mo kàn máa ń fi etí gbọ́ ni. Mi ò rí rí sójú. Bí mo ṣe dàgbà tó yìí, mo máa ń fi etí gbọ́ ni pé obìnrin máa ń kọ ẹnu sọ́kùnrin.
Okay.
Ìní yóò ṣẹlẹ̀ sí mi.
Okay.
Níbi tí mo ti ń bọ̀.
Ọ̀rẹ́, kí ló tó ń ṣe báyìí? Pa ibi tó ti ń bọ̀ tí. Ohun tí mò ń bi ẹ́ léèrè ni pé kí ni ọ̀gá mi bá ẹ sọ? Kí lẹ jọ sọ?
Òun náà ni mò ń sọ, ṣe gbọ́dọ̀ bí èmi ti ń bọ̀ nsìn. Alóge ni kí n máa fẹ́ òun.
Stop, jàre. Kí ló mi irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Ah, má dá para ọmọ òṣèré, mo serious pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ṣé bá jọ ń fìdí pò dínú ilé yẹn, ṣó make sense?
Mo ò bá ẹ ṣeré.
Kí ló bá ẹ sọ?
Ọ̀gá ẹni ká jọ máa fẹ́ra wa, she was asking me out.
Níní ọ̀la?
Yes.
Ó sọ pé òun fẹ́ fẹ́.
Your boss, she was asking me out.
Ọ̀gá o. Ó sure.
Ṣe bí rẹ̀ mo ti ń bọ̀ sí?
Ah.
Kí ló ṣe é tó ń ṣe báyìí?
Congratulations.
Lórí kí nìyẹn?
Ah, lórí pé Níní ọlá sọ pé òun fẹ́ fẹ́. Ah, oore ńlá wọlé tí ẹ nìyẹn. Téèyàn bá wẹ àwúre kò jù bẹ́ẹ̀ lọ. Téèyàn bá ń wẹ ọṣẹ lójoojúmọ́ kò lè bá rú ẹ̀ pàdé. Ah, oore ńlá nìyẹn.
What are you talking about? Mo ti marry, ó dẹ̀ mọ̀ ìyàwó mi. Ọ̀rọ̀ fẹ́, báwo ni fẹ́ place ẹ̀? How possible?
Ẹ jẹ́ wá sí ṣọ́ọ̀ṣì àbí blade kẹ́ fi fárùn gbọ́n yín dànù kọ́pọlọ yín lè wà ńbẹ̀. Owó ló bá ẹ sọ̀rọ̀ yẹn. Ìbùkún ló toast ẹ yẹn. À ń sọ̀rọ̀ ẹni tí owó wà lọ́wọ́ ẹ̀. Gbogbo properties daddy ẹ̀ pátápátá, òun ló handle ẹ̀. Hòtẹ́ẹ̀ tá wà nínú ẹ̀ yìí, hòtẹ́ẹ̀ kẹta ni tó jẹ́ pé òun nìkan ṣo ló wà bẹ́ẹ̀ tó ń control mẹ́tẹ̀ẹ̀ta. Ohun tèmi ti ń wà nìyẹn, ó mọ tìgbà tó ti ń bi mí léèrè pé kí n marry, kí n marry ni. Mo ní plan fáyé mi náà. Mo ti set goal síbì kan. Gbogbo ẹ̀ ló ti wọ́ mi tí ò sí nǹkan kan mọ́. Ah, ohun tèmi ti ń rò wípé ó máa sọ fún mi látijọ́ yìí, òun ló sọ fún wọn lọ́fẹ̀ẹ́ lófò.
Oh.
Èyí tí ò bá fi sọ fún mi, ṣé ló máa ń kanra mọ́ mi all the time? Ọ̀rọ̀ tí ò tọrọ, á kàn pariwo, á kàn pariwo mọ́ mi. Because owó tí mò ń rí bí àti gbogbo nǹkan tí mò ń rí àti èrò ọkàn mi, òun ló fà á tí mo fi dúró. So bó ṣe wá sọ fún ẹ ń sìn yóò, congratulations o.
Má sọ congratulations yẹn mọ́.
Ah, mo máa change ẹ̀ fún ẹ o.
Change ẹ̀ fún mi báwo? Mo ti marry now, you know about it.
Kí ló ṣe ẹ́?
I can't do this.
Listen, marry wo ló marry tí ò sówó? Mo marry kò sí change lápò ẹ̀. Ọ̀fẹ́ ló fò wọ́n ju owó lu ẹ̀, ó dẹ̀ ju owó sódò. Mo rò kórìí ẹ̀ ò pé. Obìnrin tó ń gbé káàkiri tó ló ti marry, ó ti marry níwájú mi ń bì. Tó bá rẹ́ni tó better ju ẹ lọ, á lọ bá náà. Owó lobìnrin mọ̀ náà. Sórí ẹ pé ṣá. So no mọ̀ mi sórí ẹ pé ṣá. Ó jẹ́ yọ tí tó wà níwájú òṣì tó ń sọ yẹn kúrò. Kó fi I can. Àánú ẹ̀ ṣe mí o. Ó máa jẹya gan o. Mo ṣeré, ó máa jẹya o. Ó máa jẹya o. Rí pé mi ò bífù ẹ, o rí pé mi ò lára ẹ. Ohun tí mo ti ń rò ti pẹ́ ni ó ti wọ mi, mo ṣẹ̀ máa plan ayé mi ni o. Mi mọ̀ tí mo ti máa bẹ̀rẹ̀ o. Bóyá cleaner ni kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o. Àbí cook. Ah! Lọ́fẹ̀ẹ́ lófo.
Ó ìfẹ́ mi, ìfẹ́ ńlá o nífẹ̀ẹ́ mi o, ìfẹ́ ńlá o. Èmi ò kúkú fẹ̀fẹ́ lẹ́tọ̀.
Òun ká má parọ́, òun sí mi o.
You can say that again. Forever, every time. Baby, Ọlọ́run máa ṣe tàwa náà. Very soon.
Ẹ má bínú wípé mo dá yín dúró.
No, not at all.
Mo ń ṣe nǹkan tó wà important nínú ilé ni. You can sit down. You can sit down.
Thank you. Madam, ìyàwó mi lélẹ̀.
Oh, I see.
Good to meet you.
Good to meet you too. I'll go straight to the point. Torí kò ní wù mí kí n fa àkókò yín ṣòfò. Àwọn àgbà náà dẹ̀ lọ wípé àìtó yín kálà ń fọwọ́ bọ̀. Ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wọ̀ yìí? Anything bá wù mí, I get it all the time. Yeah. And kì í ṣe wípé mi ìrọ́kùnrin kankan pè mí o. In fact, ọkùnrin tó ń lé mi ti pọ̀ jù. But it's quite an unfortunate thing fún wọn wípé nǹkan tí mo fẹ́ nínú ọkùnrin kò sí kankan nu wọn rárá tó ní o. Guess what? The first day tí mo rí this handsome, good-looking man, Mr. Olushola, I just fell in love.
Kí ló ṣe? As in, mi ò gbọ́.
Madam, ẹ calm down, ẹ jókòó. Look, kò ń ṣe wípé mo fẹ́ fọwọ́ lágbà yín lójú o. Ọmọ ní pé kẹ́ ẹ kúrò níbi tẹ́ ẹ jókòó sí. No, all I am saying is ẹ kò sún díẹ̀ fún mi. And guess what? It comes with a very mouth-watering price of 10 million naira. Ni mo máa fún yín.
₦10 million. Nítorí pé orí price tag lára ẹ̀ tó indicate pé ó wà lórí igbá, o lè kówó lẹ̀. Ojú mi dáadáa. Sórí Olúṣọlá tó ń wò yìí, ọkọ mi is my jewel of inestimable value. Not even for $100 million. I can't let you have him for $100 million. Olówó ogbó. Ṣó tún yá kó tó fọwọ́ lágbára lójú? Lówó ogbó, wọ́n ṣe èrè. Bá mi ṣe dánú kí tó fi kí tó já. Idiot.
Àwọn tálíkà. Kí ló dé tó máa ń wù wọ́n kó kú sínú ìṣẹ̀ṣà?
Adùn. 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 Why you acting like this now? All the way from where we are coming from. Tá fi dénú mọ́tò, tá fi dókè mi. Ó dá mi lóhùn náà, kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ kí n sọ? No, I don't understand. Kí ni nǹkan tó fẹ́ kí n sọ? Ó gbé mi kúrò nílé, ó lọ gbé mi bẹ́ẹ̀ ni tó fẹ́ ra ẹ̀. Ó wá sọ pé mi ò sọ̀rọ̀, kí ló fẹ́ kí n sọ náà?
Baby, calm down now. Mi ò mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. I know, babe. Ká ní mo mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Ṣé màá gbé e lọ síbẹ̀ ni?
No, má sọ fún mi pé ó mọ nǹkan tó fẹ́ sọ. As in, what an effrontery. Irú gọ́ọ̀tì wèrè wo nìyẹn? Ó ní kó gbéyàwó ẹ̀ wá, ó dẹ̀ gbé mi lọ bá, ó wá ná ẹ fún mi. Ó wá lóun mọ̀ ń pẹ́.
Mi ò mọ̀.
O ò mọ̀.
Mi ò mọ̀, mo serious.
O ò mọ̀.
At all.
Sórí mi ò tiẹ̀ ní interest nínú pé o mọ̀ àbó o mọ̀. Nǹkan kan ni mo fẹ́ sọ fún ẹ, and you should get it straight to your skull. Mi ò ready láti share pẹ̀lú anybody, not for any amount. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́. Just calm down. Ṣùgbọ́n, má bínú. Má bínú. Oh, sorry, sorry. Calm down. Calm down. Mm-mm. Ah, Jídé. Jídé. Mi ò rí kọ́kọ́rọ́ mọ́tò mi tí mo fi sí náà. Mo fẹ́ tètè jáde jọ.
Ẹ kí mọ́tò wo ibo ni wọ́n fi sí?
Mo fi sórí fridge mo yẹ dé lálẹ́ àná náà.
Ẹ ò dẹ̀ wo ẹ̀yìn fridge àbí kò wo inú freezer?
Wo, stop. Gbogbo surroundings fridge mo ti wò everywhere, kò sí ńbẹ̀.
Kí ló ń sọ? That's what I'm saying. Tó o bá rí kí mọ̀, wá dẹ̀ wo gbogbo àyíká ẹ̀, ó lè wo ẹ̀yìn, ó lè wo everything.
Mo ti wo gbogbo ẹ̀, kò sí ńbẹ̀. Tó yẹ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Káyé má ṣàwàdà, mo fẹ́ tètè.
Ṣàwàdà báwo? Fi kí sórí fíríjì ò dẹ̀ rí, ṣé kò lè yọ bọ́ ni?
Mo ti wo everywhere, mo ti wo gbogbo surroundings, kò sí ńbẹ̀ náà. Jẹ́ tètè jáde, ṣọ́wọ́ ẹ̀ ló wà ní.
Surroundings fridge yẹn, bó ṣe ń dààmú tó ń wá kì yẹn gangan, bẹ́ẹ̀ náà ni wọ́n fúnra rẹ̀ ṣe ń dààmú nínú ọpọlọ ẹ̀bọ̀ tó mọ̀.
Ah,
Orí ẹ̀ ò pé bó ṣe wà yìí.
ah,
Orí ẹ̀ ti dàrú bó ṣe wà yìí.
ṣaníjà ti tẹ́lẹ̀ ni.
A níjà gidi gan. Olóò lọ́pọlọ màá. Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́nà ṣe ń wù, bẹ́ẹ̀ lọ́pọlọ èèyàn ń dàgbà sí ni. Ọpọlọ èèyàn máa ń strong sí ni now. The only thing tó develop nínú gbogbo ayé ẹ̀ onírùngbọ̀n ẹ̀. Kò sọpọlọ kankan bẹ́ẹ̀. Wo, ṣé tí oògùn bá mú ìyàwó ẹ̀, ṣó yẹ kó oògùn mú wọ ni?
Tó bá di ìyàwó yẹ kán di ẹ pẹ̀lú ẹ̀. Ah, ó lọ́pọlọ o.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Wọ́n máa ń bẹ̀bẹ̀ fún làákàyè ni o.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ló ń sọ àbí?
Ó ní.
Torí ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ló ń sọ̀rọ̀ sí mi báyìí.
Torí ẹ̀ ni.
Ọ̀gá ẹ̀ obìnrin aláìlójútì. Obìnrin obìnrin bìnrin ó lanu gbàgà, ó ń tó sọkùnrin. Ó lanu gbàgà, ó fẹ́ fẹ́ mi.
Jọjọjọ, what are you feeling like? No, sọ fún mi náà. Mi mọ bó ṣe ń ríra ẹ o. Ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Ọlọ́run tí bá jẹ́ obìnrin mi lè fẹ́.
Ìyẹn wọ.
Tí bá jẹ́ obìnrin tó bá kọnu sí mi, mi lè fẹ́.
Ìyẹn ò yọ pé
Obìnrin obìnrin tó dẹ̀ lówó lọ́wọ́ kọnu sí ẹ. Ìbùkún kọnu sí ẹ, oríire kọnu sí ẹ. Ó ṣẹnu yàmàyàmà ẹnu ranu òṣì. Orí ẹ ò pé omi sọ fún ẹni, orí ẹ ò pé wo gbogbo ohun tí Ọlọ́run sọ wípé màá ṣe láyé ẹ̀mí ti ṣe o. Mo ti ràn ẹ́ lọ́wọ́ débi tí mo lè ràn ẹ́ lọ́wọ́ dé o. Mo ti mú ẹ débi oríire o láì.
Wo, kò sí nǹkan tó fẹ́.
Bàbá yìí, ó mú ní sùúrù, ó mú mi ronú o. Ó mọ̀ kó ní kọ̀kọ́ tí mo sọ fún ẹ nínú ọ́fíìsì. Ó wá rọ opportunity, ó tún ṣe bí báyìí. Ó mọ̀ kó yẹ kí n pa ẹ́ dànù ni.
Stop ẹ̀ now. Ah, ṣé o understand situation yìí ni?
Mi ò understand ẹ.
Ìyẹn ló fẹ́ sanwó orí mi, ó fẹ́ kó orí mi fún ìyàwó mi, ó fẹ́ sanwó orí mi. Ṣé mo yẹ mọ́tò ṣiṣẹ́, ṣé mo mú wálé?
Ilẹ̀ yìí nìkan náà ti ń ṣerú ẹ̀. Tó o bá tiẹ̀ wá mọ stage tán ti ń ṣe, ó ti ṣẹlẹ̀ sí ẹ nìyẹn. Ìwọ ò ṣe ń gbà á. Ṣé gbogbo ẹ̀ ni màá kọ́ ẹ ni? Sọ fún mi, ṣé gbogbo ẹ̀ ni màá kọ́ ẹ? Bọ́bọ́ yìí, oríire ti wà ń bẹ̀, o ò dẹ̀ mọ́ bá ṣe ń grab oríire nìyẹn. Wá wá lọ grab òṣì ń ta.
Ó dà, èmi ò ṣe o.
Ẹ má ṣe.
Bá mú kọ́kọ́rọ́ mọ́tò jẹ́ máa bá tèmi lọ náà. Stop. Ah, ó ṣàárọ̀. Ah, fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
O mọ tó fọ́ ni túbọ̀ fa síìpù wá sílẹ̀, ohun tó wà ń bẹ̀ wọ̀. Sórí sórí sórí, wàá ríran wò wo, wàá rí ìran wò nínú ilé yìí. Kékeré lórí yìí o, kékeré lórí ó yìí má padà dé tí máa kẹ́rù ẹ̀ jáde.
Lórí ọ̀rọ̀ ọ̀gá yìí.
Aláìlọ́pọlọ ọ̀jẹ̀ orí sórí kò sórí jẹ́ kí o mọ̀ yóò jẹ́ kí n mẹ́nu ọ̀nà inú ilé mọ́. Inú búùtù mọ́tò ni mo fẹ́ wọ̀. Wàá ríran wò. Last time ló lò nù lé tí pẹ̀lú eléyìí tí mo tún ṣe, mo ṣí ọ̀nà.
Okay. Ẹ má worry, máa get back sí yín. Máa get back sí yín. How are you? What are you doing?
Sit down.
Yes, I'm back. Kí ló dé tàjẹ́ kí ẹ lọ school?
Ó mọ̀ pé tí school fees wá ti due fún payment tá à ti sùn, bọ́ọ̀sì ò ní gbé wọn mọ́. Reason tó yẹ wọ́n lé nìyẹn.
Wàhálà kan gbọ́n ní wàhálà ni. Landlord mo bá sọ̀rọ̀ tí mo fi wọlé ẹ̀, kò sí nǹkan tí màá yóò sọ tán. Ó dẹ̀ mẹ́kẹ́ máa yàn mọ̀rọ̀ sọ. Kò sí nǹkan tó fi wá wí. Ó ní month tàwa yìí tó bá ti ń parí báyìí, everything tó wà nílé mi ká kó bọ́ta, òun ti ẹ̀ fẹ́ wá mọ́.
Níbo la fẹ́ lọ?
Ó ní tàbá kúkú máa kọ́ ọ̀n tó bàbá wa. I'm so tired. I'm tired of all these things. Òun ní ti Àjọkẹ́ lè sìn. Kí ló tí wàhálà yìí wá pọ̀ lórí wa báyìí? Imagine. Kí ló dé? Ah.
Kí wọ́n ló ṣẹlẹ̀ tó ń blame ara ẹ̀ sí? Ṣáwa lọ lọ́hùn-ún? Ah, it's not as if you are not trying. You are trying your best. Ẹ̀dìyẹ ńlá gùn irun ara ẹ̀ ni ò jẹ́ ká rí. Ọlọ́dẹ máa káwọn effort ẹ. Ó mọ.
When?
Ah, don't you do it. Things will fall in place.
Nígbà wo? Look at this problem. Ojoojúmọ́. Okay, second month eléyìí. Eh? Eléyìí, ending of this month. How do we survive? Eh? Kí ni kí n ṣe?
Olúṣọlá.
Yes.
Ó ń gbìyànjú. Ọlọ́run mọ̀, èmi fúnra mi mọ̀. I'm the woman here. Èmi ló yẹ kí n máa complain.
And I am the man. This is my family. I failed my family. Mo ti fail yín now.
Adùnọlá, ìwọ mò ń bá sọ̀rọ̀ náà, báwo ló ṣe ń ṣe báyìí? At least wàá tiẹ̀ sì gbọ́ mi, wàá gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Okay, fine. Ó sọ pé o ò fẹ́ ní extramarital affairs or anything. Mo get ẹ̀rọ lè máa bà ẹ́, kò sí nǹkan tó máa mọ̀, àní èmi àti ẹnìkan ló máa wà. Kí ló ń ṣe? Mo mọ̀ pé o need help o. O kàn ń ṣègbéraga yìí náà ni torí pé òun sọ pé òun claim pé married woman or anything. Forget that. Let me help you. Jẹ́ kí n gbé kúrò level tó wà.
Kenny, leave me alone. Tó bá padà lẹ́yìn mi, máa pariwo lè lé lórí ẹ̀.
O lè báwo, kí ló báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà, Adùnọlá? Why you talking like this? Ṣé ojú tó ti mọ́ni rí, àwa máa sọ ń sìn pé òun ò mọ́ni mọ́ni?
Irú ojú wèrè wo ló mọ̀ mí rí? Ojú tiẹ̀ tó mọ̀ mí rí tó fẹ́ kó bọ́wọ́ bọ́wọ́ mọ́ mi lọ́wọ́. Ó mọ̀ pé married woman ni mí, mo dẹ̀ ní kó fi mí sílẹ̀ nítorí Ọlọ́run. Ẹ ṣó dìgbà tí má pe gbogbo àdúgbò lé lórí tó sọ fẹ́ pé kó padà lẹ́yìn mi?
Ó dé fi mí lẹ̀.
Adùn, fara ẹ balẹ̀.
Leave me alone.
Farabalẹ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Eh? I'm talking about pé kémi àti ẹ ká kọjọ wà náà ni. Kò sí nǹkan tó máa mọ̀. Má jẹ́ kẹ́rù bá ẹ. Why you being scared? Adùn, máa tọ́jú ẹ o. Gbogbo ìyà tó ń fi jẹra ẹ yìí, máa yọ ẹ kúrò nínú ìyà àti ìṣẹ́ ni o. Mo máa tọ́jú ẹ, Adùnọlá.
Now I get it. Ó dẹ̀ pé tó o bá padà lẹ́yìn mi, èmi máa padà lẹ́yìn ẹ̀. Ọ̀dẹ̀ òṣì.
Adùn. Adùnọlá. Adùn máa dá mi lóhùn. Ìyẹn pé àwọn obìnrin tó wà báyìí wọ́n sì wà láyé yìí ní ilé ayé tá wà á sìn. Adùnọlá. Ha.
Ṣòrí mo wá bẹ̀ ẹ́ ni. I am sorry. On behalf of my wife and myself, dáríjì wá. Ah, náròjinlẹ̀ ló fà náà. Ká ní mo rò jinlẹ̀ ni, màá ti take step. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé olówó ó ṣe ohun gbogbo tán. Ṣorí from this very moment, this moment I mean, nǹkan tó bá wọn alágbẹ̀dẹ ni kó máa fi rìn mí rọ̀. Everything and anything fi mí ṣe, fi mí dára tó bá wọ̀n ẹ́.
What's the name again?
Olúṣọlá.
Oluhu?
Olúṣọlá.
Olúṣọlá. Èmi náà mọ̀ ẹ́ pé kò easy. Ojú ni màálù ń rọ̀, ọbẹ̀ ò dá lọ́rùn. Look here, I will take very good care of you.
Are you sure?
Trust me. Come to your baby.
So fast.
I love you.
I love you too.
Orí ẹ ti pé sìn àbí? Ọpọlọ ẹ ti pé wá ń sìn. Àwọn olóyìnbó ní opportunity comes but once. And immediately you miss it, that is it. Ó ti lọ nìyẹn. Kìlẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní opportunity láti ṣe kíni, ipe kó tó padà wá fún. Tí ò bá padà wá fún ẹ mọ́ ńkọ́, kí ló fẹ́ bọ́ lọ́hùn sọ? Wàá kàn regret títí Jésù máa fi dé àbí táyé ẹ̀ máa fi parẹ́. So mo bẹ̀ yọ o, congratulations o, wípé kò pẹ́ jù fún ẹ kó tó dé pé o rò ó sìn pé yes, o fẹ́ padà lọ fẹ́ ọ̀gá mi, pé yes, o fẹ́ padà máa ṣe bẹ́ẹ̀ fọ́gá mi. Ó kú oríire o, ó bọ́ sínú owó nìyẹn o, for life.
Jídé, ẹ̀rù ń bà mí
Ó tó bẹ́ẹ̀ kẹ́rù bá ẹ.
and I'm feeling very, very guilty.
Guilty of what?
My wife. Báwo ló ṣe máa feel?
Your wife.
Yes.
You are guilty of your wife. Idiot ni bàbá yìí.
Ló ń pa ẹlẹ́rìn.
I am guilty of my wife. Ó fẹ́ wá kọ̀ọ̀kan sọ pé owó tó dé òde. Ó dà páyé yìí ṣe ẹ o. Ó jẹ́ dìde kó sọ̀rọ̀ tó kù. Ó sànsì ó kúrò nínú ìgbèkùn tó wà. Ó tún wà very guilty. Ó feel guilty níbi tó jókòó sí yẹn. Ah.
Anyways, tó bá ṣáà ti ń lọ wájú kí n máa rí ẹlẹ́yìn mi náà ni.
Ah, irọ́ o, dárin kí n dẹ́.
Kí n máa rí ẹlẹ́yìn mi o.
Wo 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 dárin kí n dárin ọmọ kẹsẹ̀ mi gùn. Máa lọ wájú mi lẹ́yìn kankan tẹ̀lé ẹ o.
Ọ̀gá, ó máa tẹ̀lé mi.
Mi lè tẹ̀lé ẹ.
Ìwọ ló tì mí sí, ó máa tẹ̀lé mi.
Ìgbà tí màá tiẹ̀ sí nǹkan. Ṣé tó o bá fẹ́ ṣe dọ́gì, tó o bá fẹ́ ṣe fọ́gà mi, ṣó máa pè mí? Ṣé tó o bá fẹ́ ṣe missionary fọ́gà mi, ṣó máa pè mí? Elétè òṣì, ó lówó ní sexy lips. Tó bá fẹ́ kiss ọ̀gá mi, ṣó máa ní kó kiss ẹ̀ tán kémi náà wá kiss ẹ̀? Onírànì mi ni wọ́n ló ń dẹ́mọ fún.
Ah, káyì.
Èmi ló ń dẹ́mọ, ló ń dẹ́mọ fún.
Onírànà.
Ló ṣe ó ti kọ́ ọ̀gá mi jẹ.
Ọ̀gá lọ nílé jàre.
Mo ti ń dream bó ṣe máa ká ẹsẹ̀ ọ̀gá mi sókè.
Ìwọ náà kọ̀ dáadáa.
Ó ti rún ọ̀gá mi tán náà pọ̀lú ẹ̀gbẹ́ yẹn, ó pretend fún mi, ó pretend fún mi.
Ẹ̀yìn ní kárò ká tó ṣòun gbogbo. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé máa lẹ́gbin. Àti la ẹ̀dá wá dògùn nílé ayé ọ̀rẹ́. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ bá. Ohun owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Ojú a máa tòwó gbà mìíràn ẹ ò fúnra. Ẹ̀yìn ní kárò ká tó ṣohun gbogbo, ẹ̀yìn ní kárò. Ẹ̀yìn ní kárò ká tó ṣohun gbogbo, ẹ̀yìn ní kárò. Agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀ ẹ ò fúnra o. Ọlọ́run lóye. Àtòrí kan ṣe kan, ọba mímọ́ ńlá, ọba mímọ́, ọba tó ládán o lọ́wọ́ o. Ọba mi ti ń dánni wò láti mọ gbàgbọ́ ẹni bó ti tó. Bàbá mi làdákẹ́dájọ́. Ká máa wẹ̀yìn ní ká tó ṣòun bọ̀bọ̀. Àdán àdán ẹ̀yìn ní kárò. Àní ká máa wẹ̀yìn ká tó ṣòun gbogbo. Ká tó ṣòun àdán mi fẹ́ o.
Ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ má àlàáfíà ló wà.
Okay.
Ẹ má bínú sá, ẹ fún wa ní àsìkò díẹ̀, a máa sùn.
Dúró náà, ó ṣe jẹ́ gbogbo àti àfikẹ́ máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Ẹ ti lo over 6 months níbi tẹ́ ẹ sanwó lé.
A sùn.
Ẹ mo lè kojú ló ń rojú ṣàánú. Ṣé ẹ̀ ń bá nìtàn kó fà á nìtàn yá ni?
A máa sùn, ẹ má pariwo, ẹ jọ̀ọ́, ẹ má pariwo, a máa sùn.
Ẹ máa sọ, ẹ máa sọ. Anyway, kò tí ẹ kí n bẹ̀rù jọ rẹpẹtẹ. Ọkọ ẹ ló gbalé lọ́wọ́ mi àti oṣù ọlọ́rọ̀. Tó bá dé jẹ́ kó yé. Mo fún yín from now to next week. Tí n bá rí alert fún payment sí rent yín, ẹ kó ẹrù yín kúrò nílé.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ má jà kẹ́rù, a máa sùn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes, mo sọ fún yín nìyẹn. Kó o ṣàlàyé fún kó jẹ́ kó mọ̀.
A máa sùn.
Ẹ máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú, a máa sùn.
Ẹ jẹ́ lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ yín.
How are you?
Okay.
Kí ló ṣe ń sálẹ̀?
Ah, ọ̀rọ̀ landlord ti sú mi. Embarrassment yìí ti pọ̀ jù, wọ́n kò ń pariwo ni.
Ṣé tó wá ń sìn?
Everybody ló mọ̀ pa jẹun lówó lé oṣù 6. Ah, wọ́n ti lọ báyìí, wọ́n ti lọ́dọ̀ next door neighbor wa.
Àwọn dà? Babe, it's má stress ara ẹ̀, ṣùgbọ́n. Má worry, just put your mind at rest.
Ah,
Huh? Ṣùgbọ́n.
níbo ló ti rí lè?
My explain for my worry, ṣùgbọ́n. Let's go upstairs. Yes.
Okay.
Oh, okay.
15 million naira. So gbogbo nǹkan tó worth ni 15 million. Gbogbo worth ẹ lélẹ́yìí.
Adùn, ìyàwó mi, ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mi ò kàn déédéé wà selfish o. Mo ní láti rò ó dáadáa. Mo rò sọ́tún, mo rò sósì. Nítorí mo fi take decision yìí. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi ṣe ju ìwọ àtọmọ mi lọ.
Èmi àtọmọ.
Yes.
Torí èmi àtọmọ. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo ìlérí tó ṣe fún mi? Wípé nígbà òjò, nígbà ẹ̀rùn, èmi àti ẹnìkan náà. Kí ló ṣẹlẹ̀ sí yẹn? Ó dá mi lóhùn ni.
Ṣé ìsoríkodò ní èsì ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀? Tó bá dá mi lóhùn, màá wá rán ẹ sẹ́ni tó fi lè ránṣẹ́ sí mi. Lọ jíṣẹ́ fún wípé kò lè rà mí o, ó lè rà ẹ́. Tó bá dẹ̀ fẹ́ rà ẹ́, kó má ránṣẹ́ sí mi through ẹ̀. Situation wa, a lè need help, but not from her. Mi ò dẹ̀ fẹ́ ru help eléyìí. Kò sí nǹkan kan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe. Ó yẹ lẹ́nu, má wàá fún mi nírú nǹkan báyìí mọ́. Àtèmi, àtọmọ ẹ̀, a fẹ́ ru help eléyìí. Kò sí nǹkan tí n fẹ́ fi lè ṣe.
Ìfẹ́ òtítọ́ o, ìfẹ́ mi. Ìfẹ́ ńlá o, nífẹ̀ẹ́ mi o. Ìfẹ́ ńlá o. Èmi ò kúkú fẹ̀fẹ́ lẹ́tàn. Ṣẹ̀dẹ̀ gbọ́. Àfojúfẹ́ ni ọ̀rẹ́ náà bẹ ẹ ò mọ̀.
Ṣé kí fún ẹ lómi?
Sọ̀rọ̀ mi nìkan tó wà nílẹ̀ yìí ni.
Drink nǹkan.
What are you talking about? Mo ti pàdánù family mi.
Ṣé wọ́n ti kú ni?
Mo mọ ibi tí ìyàwó àtàwọn ọmọ mi wà.
Ó sọ Yorùbá yẹn dáadáa ni mo ń sọ bẹ́ẹ̀, ó pàdánù. What's pàdánù?
Mo ní mi ò mọ ibi tí ìyàwó àtàwọn ọmọ mi wà.
Okay.
Ó kúrò nílé. No forwarding address. Mo pe nọ́mbà ẹ̀ tó bá ring. All of a sudden kò gbé call mi mọ́. Her phones are off. Both phones.
Olúṣọlá, farabalẹ̀. Fara ẹ balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe àwọn fámìlì ẹ, kò sí nǹkan tó máa ṣe ìyàwó ẹ, kò sí nǹkan tó máa ṣe ọmọ ẹ. Ohun tó máa máa nígbàgbọ́ tó máa máa sọ nìyẹn.
Ah, mo ti feel am.
Ah ah, báwo lè fẹ́ kó react now? Definitely bó ṣe máa ṣe rèé. Òun play game lọ́wọ́ ni. Contract ló sign.
What are you talking about?
Ọmọ ìgbà tó máa end contract ẹ now. Owó wà ń bẹ, adùn wà ń bẹ, gbogbo nǹkan wà ń bẹ. Èèyàn á pàdánù nǹkan fèrè nǹkan náà ni. Wá ń lament, fíyàwó ẹ̀ sílẹ̀, fílẹ̀ níbi tó wù kó wà. Ṣó ti yẹ ẹ́ sìn? Kò sẹ́ni tíyàwó, kò sẹ́ni tó fẹ́ jìyà láyé yìí o. Ìyàwó ẹ̀ yìí ń padà bọ̀ tó máa wá bẹ́ẹ̀. Ó mọ ọ̀rọ̀ tá à ń sọ ni, kì í ṣọ̀rọ̀ ₦100, kì í ṣọ̀rọ̀ ₦200, kì í ṣọ̀rọ̀ 100,000, kì í ṣọ̀rọ̀ 300,000. Ọ̀rọ̀ millions là ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. In fact, táwọn mọ̀lẹ́bí ẹ̀ bá gbọ́ wípé adúrú owó yẹn ló fi ilẹ̀ tó fi lọ, wọ́n máa gbá pàkànbí tó wà ní pé níṣó bẹ́ẹ̀, orí ẹ̀ ò pé, ọmọ burúkú ni ẹ, má kó bá wa, ó yẹn padà bọ̀ lọ́dọ̀ ẹ. Kí ló.
Mi ò blame ẹ. Ó ṣáà ti máa rí. O lè mọ bó ṣe ń rí lára. Ẹ́ Adùn látẹ̀mí mọ̀. Ibi tó bá ti sọ ó dàárọ̀, ó dàárọ̀ ni. Kò ní bá wọn sọ ẹ kálẹ̀ bẹ̀ mọ́. Ṣé mi ò gbọ́rọ̀ sí lẹ́nu? Mo regret it from the first day to this date.
Okay.
Olúṣọlá, ṣé o regret ìgbà tó bá ọ̀gá mi lájọṣepọ̀ ìyẹn níní ọlá?
Come off it.
Come off it too. Oníranù aṣẹ́wó ṣe. Ó sọ fún mi pé come off it ń sìn. Opportunity lórí kò dẹ̀ lò ó. Ìyàwó àtọ́mi á padà, bọ́n bá dẹ̀ padà máa ṣe fàájì ẹ lọ. Ó kiss. Ẹjọ́ wà ní hóhó, ẹjọ́ wà lórí bed. Ẹjọ́ fàdúbè bora, ó ronú gbà yẹn. A ní kò ní sùúrù, owó là ń sọ̀rọ̀ pa, ìyàwó ẹ̀ máa padà wá jọ, ó sọ fún mi pé ó regret. Ìwọ regret nígbà tó wọ́n dé bí mo ṣe mọ̀ ẹ́ rèé, wó parí ẹ̀ náà.
Mo ti ṣe ra mi.
Ẹ́ lásìkò wo sásìkò wo ló ti rí bó ṣe rí? Come off it too. Oníranù tó bá ṣe tán mò ń bọ̀ o. Ah.
Oh my goodness. Mo fẹ́ mọ tí ó máa yẹ bàbá ìtẹ̀lọ́ mi.
Ẹ kú jókòó.
Ẹ káàsán sir.
Ṣé ẹ̀yin ni Mrs. Olúṣọlá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ sọ pé fẹ́ máa bá wa ṣiṣẹ́ kitchen.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé rí time ìgbà tí mo go through CV yín, ó wà very impressive. Mi ì sure bóyá a máa lè employ yín.
Ah, ẹ má ṣe yẹn sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ já fi CV sẹ́gbẹ̀ẹ́, mo ní ìdí iṣẹ́ yẹn ni. Ẹ jọ̀ọ́, mo ní ìdí iṣẹ́ yẹn ni.
Ṣebí hotel management lẹ́rìí dàbí?
Yes sir.
Ṣé ti fi ṣiṣẹ́ rí?
Ah, rárá, buying and selling ni máa ń ṣe tẹ́lẹ̀. But ìgbà t'Ọlọ́run dẹ̀ gbé ṣe ẹ̀dín ni mo fi ní pé kí n try luck mi.
Ẹ wò, mi ì sure bóyá a máa lè employ yín o.
Ah, ẹ má ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. My daughter is out of school. Mo dẹ̀ ní ìdí iṣẹ́ yẹn láti lè jẹ́ kó padà sí school. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Mo ní better offer fún yín ju kẹ́ máa ṣiṣẹ́ kitchen wa bí báyìí lọ.
Rárá sir.
Tí ẹ bá mind.
I will gladly take it. Ní má gbà.
Mo ní brother kan, wọ́n ní five-star hotel.
Okay.
Èmi ló yẹ kí n máa manage ẹ̀, but mi lè máa manage hotel méjì pọ̀.
Okay.
So wọ́n dẹ̀ ń wá èèyàn tó máa manage hotel yẹn.
Èèyàn tó wà very trustworthy, but mo dẹ̀ sure wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa wà trustworthy.
Ah, I won't disappoint you. I won't disappoint you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má ṣe é. Má ṣe é.
Kò sí wàhálà, máa bá yín bá wọn sọ̀rọ̀ iṣẹ́ tí gbọ́.
Ah,
Ẹ máa need láti tẹ̀lé mi sìn so that màá lè béèrè one or two question lọ́wọ́ yín.
kí n lọ manage hotel.
Ẹ má worry. Ó yá, ẹ tẹ̀lé mi, mo fẹ́ béèrè one or two question lọ́wọ́ yín.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kò sí wàhálà, ẹ tẹ̀lé mi.
Thank you, sir.
All right.
Oh, thank you.
Idiot, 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 bàbá yìí. Bàbá forí ọ̀gá mi gbá àkọ́. Ọ̀dọ̀ tẹ̀ ní o ti yó, ọmọ ti yó.
Follow you.
You know what?
Calm down, baby.
Ọ̀gá mi. Oh boy, oh boy, hello, give me the key.
Yeah, let's go. Which key?
The key to the car.
No, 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 no. Baby, I'm driving you home myself.
No!
I'm taking my bed.
I am driving this car. Give me the key to this car.
You are drunk.
Fún mi ní kọ́kọ́rọ́ jọ.
Did I give him the key?
Fún ní kì.
Are you sure?
Òpònú ìwọ tó ti yó.
Take the key.
Ọ̀dẹ̀ burúkú, ọ̀dẹ̀ òṣì.
Oh.
Ẹ̀yin méjèèjì ẹ
What will happen?
máa jókòó sẹ́yìn, máa drive car.
Before. Before.
Sir?
But about to
Àwa máa wà
Eh?
jókòó sẹ́yìn. About to jókòó sẹ́yìn.
lẹ́yìn mọ́tò.
Okay.
That rear mirror. Má wò rárá. Don't look at it.
Máa gbọ́ nǹkan tó ń sọ. Mi máa gbọ́ gàdélé.
Okay.
Ó máa gbọ́ nǹkan báyìí tí bá ti kọ́ kẹ́yìn máa gbé.
Oh yeah.
Ó ní ṣe ìdàfíà. Ó ní bàbá mi lọ́lọ́kọ̀ tí wàá kọ́.
Baba. God.
Égbè ó ti wá
Ó sì wá pé
Oh.
gbé mo wà nínú
That song. Don't go. Don't go.
máa ṣe jẹ́jẹ́ máa.
jẹ́jẹ́ máa wà mí lọ.
Come on. Baby, tell you enter the enter.
Bàbá mi ní
Let's go. You will get fired.
Máa jẹ kọ̀ọ̀kan yìí
You will get fired.
ìsí gbogbo.
wèrè bó ṣe yó tó aṣẹ́wó ó mọ̀ pẹ́nu méjì fẹ́ pàdé ara wọn ó máa ṣọ̀gá jẹ.
You will get yeah, come.
Hey, let's go.
Open the door.
Ó ti yó.
Okay. Baby.
Èmi kan ọdẹ èsì
Wọnú mọ́tò náà. Ṣẹ́kọ̀ ṣẹ́kọ̀ máa wù wá.
Wá bẹ́kùnbẹ́kùn ẹ ò rí. Aláìṣẹ̀ bá wá ṣẹ̀ ká máa ṣàkíjokíjo. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò bẹ́ẹ̀, àdántàn là ń fẹ́ o. Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìjì tó ń jà dákẹ́jẹ́, àdánwò yìí, àdánwò là ń fẹ́.
Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn aláàánú tó tètè rush wá síbí báyìí. Tí ó bá jẹ́ bí ẹnì kan mi làbá máa sọ báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ kú tọ́jú mi.
Olúwa ló ń tọ́jú yín.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, má bínú. Àwọn tí a jọ wà nínú mọ́tò ńkọ́?
Oh, lánàá àbí? Actually, máa yìí tó drive yẹn, immediately làwọn kún sí wọn. Ẹ take it easy, ẹ take it easy. But the other man tẹ́ jùjọ wà ní mọ́tò yẹn, accident kìíní yẹn pọ̀ díẹ̀, but everything wà lọ́dọ̀ is under control. A ti ń tọ́jú wọn, wọ́n dẹ̀ ti ń response to treatment.
Doctor.
Ẹ calm down, ẹ fọkàn yín balẹ̀, kò sí problem kankan. Everything máa wá okay, ṣẹ́ gbọ́.
Ọlájídé ti kú.
Ẹ calm down.
Ẹ
Ẹ ní sọ̀rọ̀, ṣẹ́ gbọ́.
Ọlájídé ti kú.
I'm sorry. Àwọn lélẹ̀.
Olúṣọlá. Doctor.
Yes.
Ojú ẹ̀.
Ẹ ojú wọn ni mo lérò pé bóyá irin kan ló wọnú ojú yẹn. In fact, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, díẹ̀ ló kù gan bá affect spinal cord wọn. But we thank God.
Doctor, ṣó lè fojú ìríran ṣá?
Ah, ríran. Anyway, I'm not too sure about that. But nǹkan tí mo sọ pé a ní irin ó wọnú ojú wọn. Mi sure bóyá, not too sure.
No. Mi lè take it. No, I can't take this. No.
Ẹ jẹ́ máa yọ̀ inú ipò tá a bá bára. Àdánwò ń bẹ, àdántán la ò fẹ́. Bàbá máa bá mi rìnrìn àjò bí mo ti lọ.
Ah, sweetheart, kí ló ṣẹlẹ̀?
Bàbá máa ṣọ́ mi o.
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kí ló mean by kí ló ṣẹlẹ̀?
Young man ló dá mi dúró ní mo gbọ́dọ̀ wọlé mọ́.
Inú ilé wo ló fẹ́ wọ̀? Inú ilé tó kọ́ àbí ilé tó rà?
Ah, sweetheart, èmi màá ní Olúṣọlá.
Gbàtúndé Olúṣọlá ńkọ́?
Okay. Gbàtàrà mi yá díẹ̀ lọ hospital. Doctor sọ pé ó ti discharge ẹ̀ tipẹ́. Àti gbà yẹn mo ti ń pe nọ́mbà ẹ̀, o ò gbé call mi mọ́. Kí ni mo ṣe fún ẹ náà?
Look here. Kí ló dé tó ń pè mí gangan gangan náà?
Ah,
Ó ò tiẹ̀ dúpẹ́ wípé mo clear hospital bills ẹ̀ kí mo tó kúrò lọ́sípítọ̀ tí mi ò fi ẹ́ lẹ̀ sínú gbèsè. Wo mi dáadáa. Don't you ever sweetheart me.
ah,
One. Then two, kí ló ń pè mí fún? Látijọ́ tí mo ti ń rìn àti ìmọ̀rìn láàárọ̀ ni o, àtọ̀sán ni o, àtàlẹ́ ni o, àtòru ni, mo ní accident bó ṣe òun kò kéré mọ́. Ó wá di wípé mo jáde. Ẹ́ mo wá ní accident tó yẹ pé Ọlọ́run ló gbẹ̀mí mi. Accident burúkú tó yẹ pé ó tún gbẹ̀mí èèyàn. Where is Ọlájídé now? Dead in the grave. All thanks to you. Bad omen bẹ́ẹ̀ rìn káàkiri. And then another thing. Ṣé màá wà láàárín àwọn ọ̀rẹ́ mi, láàárín àwọn èèyàn mi, màá wá fẹ́ introduce ọkọ sí wọn, olójú kan ni màá introduce? Hell no, never, kò lè ever ṣẹlẹ̀. So láti ìsìn lọ, I don't ever want to see you again. Gbogbo nǹkan tó wù mí lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí mẹ́mọ́. Kí ni mo fẹ́ fi ẹ́ ṣe ń sìn? Nothing. Ò wúlò rárá fún rẹ, ò wúlò fún mi, ò wúlò fún anybody.
kò lè work. Kò lè work. Ibi tí màá wà ilé, mi ò ní kúrò níbí o. Tó bá jẹ́ màá kú, kí n kú síbí. Ibi tí màá wà ilé, màá kú síbí, màá pa àmì sí ẹ lọ́rùn bí ni.
Olúṣọlá, tó bá kú síbi wọn á sin ẹ. Tó bá jẹrà síbi wọn á páàkì. Guys, what are you waiting for? Get him out!
Ọ̀dà yín náà là ń dúró dè mà.
Mo ò ní kúrò níbí o.
Aláì bá lọ kíkẹ́ oko wọlé jẹ́ advice ẹ̀ máa lọ.
Young man, ọ̀rọ̀ yóò kàn èmi àti sweetheart mi náà lọ́rọ̀. Ṣùgbọ́n èmi àti sweetheart mi náà lọ́rọ̀. Just go back to your position.
Màá advice ẹ bọ́ta lẹ́rọ̀.
Mi ò bọ́ ta sẹ́ni ibi ẹbí tí màá wà ilé.
Tí bá gbá ẹ létí, ṣòro ojú kejì tó fi ń ríran yìí, ó máa fọ́ o.
Ṣe rí pé ká èèyàn ni ẹ. Ìkà ni young man yìí, wàá tún gbá mi lójú. Wàá tún gbá mi lójú ṣe rẹ̀ mọ́ condition mi. Wàá tún gbá mi lójú.
Brother mi, bọ́ta.
Gbá mi lójú. Mi ò lọ sí anywhere.
Ó dà pé oríran ló ṣe débi bíi.
Ìkà èèyàn ni wọ́n.
Wo sísẹ́.
Stop! Mo ò ní kúrò mi o. Mo hey, sweetheart!
Bọ́lọ́run bá ń ṣoore fẹ́ lòmíràn kò ní mọ̀. Omijé ojú rẹ lásìkò yẹn lè má jẹ́ orí. Agbanilágbàtàn lọ́wọ́ bọ̀ gbọ́rọ̀ o. Àtijẹ́ mi àti mú mi máa fi síbi tó nira. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn fọ́hùn. Àdántán ṣáà ni mo fẹ́. Àdánwò ń bẹ.
Where are you?
Torí búburú ṣáà ni búburú ni gbogbo ọjọ́.
Daddy, kí ló ṣe yín lójú?
Olúṣọlá, kí ló ṣe ojú ẹ?
Èrè iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ ọ́. Adùn, mo ṣe ń realize pé kò sẹ́dá náà láyé yìí tó máa tajẹ́ erùpẹ̀ tí ò ní fi pa owó òkúta. Kí ni mo fẹ́ láyé mi tó ṣe fún mi bí ìyàwó? Ó tọ́jú mi, ó kẹ́ mi, mo wá fi àìní tẹ́ lọ́rùn, mo fi kó bára mi. Bí tí mo bára mi dé. I just want you to please forgive me. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, dáríjì mi. Mo ti ṣẹ̀ ẹ́, mo ṣẹlẹ̀ dà ẹ́. Please forgive me.
I'm forgiving you. Mo ti dáríjì ẹ́. Nítorí pé kì í ṣe gbogbo èèyàn ló máa ń yege ìdánwò ayé. Oore ọ̀fẹ́ ni wọ́n bá àwọn tó bá yege rí gbà. Àdúrà tí mo kàn máa ń fi ojoojúmọ́ gbà fún ẹ ni wípé k'Ọlọ́run má jẹ́ ó pẹ́ kó tó yé ẹ.
Ó tiẹ̀ ti yé mi. Ó ti yé mi. I've learned my lessons.
Olúṣọlá, Olúṣọlá,
I'm sorry. I'm sorry.
mo dẹ̀ sọ, it was as if I actually saw what will happen, but ó kọ̀ ó gbọ́n.
Má bínú sí mi jọ̀ọ́.
Bó mo fẹ́ tí ẹ sínsìn.
I'm sorry.
Tí mi bá sì ẹ̀ wo gbogbo nǹkan, màá ṣàwò tọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ò tí ì ní bàbá mi. Tí n bá kọ̀ tí mi bá dáríjì ẹ̀. Jẹ́ wọlé.
Má bínú. Sunkún jọ̀ọ́, please don't cry, please. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀yìn ní kárò ká tó ṣòun gbogbo. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé máa lẹ́gbin. Àti la ẹ̀dá wá dógún nílé ayé orí. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ bá. Ohun owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Ojú a máa tòwó gbà mìíràn ẹ ò fúnra. Ẹ̀yìn ní kárò ká tó ṣohun gbogbo, ẹ̀yìn ní kárò. Ẹ̀yìn ní kárò ká tó ṣohun gbogbo, ẹ̀yìn ní kárò. Agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀ ẹ ò fúnra o. Ọlọ́run lóye. Àtòrí kan ṣe kan, ọba mímọ́ ńlá, ọba mímọ́, ọba tó làdán o lọ́wọ́ o. Ọba mi ti ń dánni wò láti
Dákẹ́dájọ́